Ó jẹ́ ìpàdé àwọn èèyàn jàǹkànjàǹkàn láwùjọ tó fi dórí ọ̀rẹ́ àti ojúlùmọ̀ ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà tẹ́lẹ̀, Olóyè Olúṣẹ́gun Ọbásanjọ́. Nínú ìdánilẹ́kọ̀ọ́ tí wọ́n pe àkórí rẹ̀ ní pàtàkì ṣíṣe àmúlò àwọn àǹfààní tó wà nínú ìpèsè oúnjẹ lọ́pọ̀ yanturu, ẹni tí ó jẹ́ olùdarí àgbà fún àjọ International Institute for Tropical Agriculture (IITA) tẹ́lẹ̀, Teranga Sanginga, sọ pé orílẹ̀-èdè Nàìjíríà àti àwọn orílẹ̀-èdè mìíràn ní ohun tí ó yẹ láti ṣe àmúlò àwọn àǹfààní tó wà nínú ìpèsè ẹ̀gẹ́ fún ìlọsíwájú ọrọ̀ ajé, ṣùgbọ́n wọn ò ṣe bẹ́ẹ̀ nítorí kò sí ètò tí ìjọba gbé kalẹ̀ fún un. Àwọn àlejò tó sọ̀rọ̀ níbẹ̀ sọ nípa ìwà aṣíwájú rere tí Olóyè Olúṣẹ́gun Ọbásanjọ́, ẹni tí wọ́n sọ pé ó sì ní okun lẹ́ni 90 ọdún ó dín 4. Ọmọ ọlọ́jọ́ìbí àti ìyàwó rẹ̀ Bọ́lá Ọbásanjọ́ ni wọ́n dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ààbò àti oore rẹ̀ láti ọjọ́ pípẹ́ wá.
82, 83, 85, 86. Happy birthday, Baba.
Ṣáájú ni wọ́n ti ṣe ìsìn ìdúpẹ́ ní ìbuwọ́lá fún Olóyè Olúṣẹ́gun Ọbásanjọ́, níbi tí wọ́n ti sọ nípa pàtàkì yíyin Ọlọ́run àti dídúpẹ́ lọ́wọ́ rẹ̀ ní gbogbo ipòkípò tí èèyàn bá wà láti ẹnu àwọn òjíṣẹ́ Ọlọ́run.